Audio Jungle. Audio Jungle.
Lónìí táwọn èèyàn bá ń dákẹ́ tí wọ́n ń dákẹ́ pé ní ẹ̀ tí bá máa sọ lágbájá yóò máa ta mọ́ mi, ọ̀la ńkọ́, ọ̀la ńkọ́. Bàbá bàbá a lè parí ẹ̀, a lè parí ẹ̀, kálukú sì máa kọ́ pọ̀ bá lè bọ́ sí ẹlẹ́ẹ̀kejì òní bábílì sáà nìyí, ó kú ó sì ní ọ́pṣà míì, ó sì tún ní gbèsè mi tó lè gbé fábí kọ̀lì bí yìí wájọ́ wà lọ́kàn rẹ̀ pé ní bí tí rí yóò dùn mọ́ ma wá bẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀ parí ẹ̀. Àgbà ṣé bí tí rí ìwá dáa ni, bí tí rí ìfọwá dáa ni, gbogbo tẹ́nì kọ̀ọ̀kan yín bá ń gbọ́, ta ni ò lè fún yẹn mọ̀ràn? Kọ́dà ní Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́sọ̀bá nẹ́bí wọ̀ṣáwírú fil amri, àwọn ọmọ kéwù rẹ bá wọn ṣe mọ̀ràn. Bàbá mùdúrù mẹ́kàsì mọ́ ní mọ̀ràn fún yín.
Wa shawirhum fil amri.
Fatawalla anhu, gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn gbé wá báyìí òní, tawalla anhu, ẹ dákẹ́ má dà sí máa àwọn tí.
Fatawalla anhum.
Ẹ̀yin náà làfà gbogbo wa, ẹ̀yin làfà wa, ẹ̀yin làfà wa. Ẹni ọba ṣẹ̀ ẹ kó kálukú mọ́ra. Wọn àwọn àgbàlagbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní bàbá fi ọwọ́ tó bọ́ ọmọ wí, wọ́n láfòsì fàmára. Ìsìlámù wọn ní òhún, bàbá ti fọwọ́ tó bọ́ ọmọ wí, fọwọ́ tó fàmára.
Fatawalla anhum.
Bàbá wa Mufti Diyar ní Imarati Ìlọrin, mo ní mọ̀nà fẹ́yìn náà.
Fatawalla anhum.
Ẹ jẹ̀bùrẹ́, ẹ jẹ̀bùrẹ́, ẹ jẹ̀bùrẹ́, ẹ jẹ̀bùrẹ́, ẹ ṣe sùúrù.
Fatawalla anhum.
Bàbá Mùdírù Markazi, gbogbo ń tẹ́rí tó dùn yín ni bẹ́ẹ̀ ti gbé mọ́nù ni, ẹ gbé mọ́nù.
Fatawalla anhum.
A kò sọ pé ẹ̀rí tí ó dùn yín, àmọ́ ẹ fi ọ̀rọ̀ tí ń dùn yín ni ẹ fi yá Ọlọ́run. Bàbá wa Mufti, a kò sọ pé ẹ̀rí tó dùn yín, ẹ fi ọ̀rọ̀ nìyá Ọlọ́run, ẹ pẹnu ọ̀tá mọ́ o.
Fatawalla anhum fama.
Ọ̀tá mẹ́ta ni ẹ pẹnu ẹ̀ má sí mẹ́rin. Àkọ́kọ́ ni ọ̀tá Islam, ẹ̀kejì ọ̀tá àwọn àfáà, ẹ̀kẹta ọ̀tá Ìlọrin, ẹ̀kẹrin ọ̀tá Markaz.
Fatawalla anhum.
Ẹ̀pà náà síjà kan bẹ tí ò ṣe parí ni.
Fatawalla anhum.
Tá bá gbérùjà ìwádìí ọyìn ṣe bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ti parí ẹ̀, yóò sì wá kàn yín kẹ́ mọ́ bẹ́ẹ̀ ti parí ẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀ yányán.
Fatawalla anhum.
Fatawalla anhum. Ẹ kájú ẹ kákàn, ẹ mójú kò ní ọ̀rọ̀ mẹ́.
Fama anta bimalum.
Bẹ́yẹn kan bá wá ń bu yín pé ẹ gọ̀ pé ìwọ lọ jẹ́ gba àwọn kan bẹ wọn ò rí ẹlòmíín kan sọ pé Markazi òfùdí kàrúhí, Markazi òfùdí kàrúhí, ẹlòmíín ní tí ń wí lẹ́nu nù ni Markazi òfùdí kàrúhí àbí àfùdí kàrúhí, gbogbo ìtọ́wà kò múlù méjì. Markazi òfùdí kàrúhí tí wí ní ìtí wí kọ́hún lọ́kàn rẹ̀, ìtí wí ni pé Markazi àrẹ àkàkútí.
La ilaha illallah.
Ẹlòmíín sọ pé òun fẹ́ bí ìhun yá Markazi, òun fẹ́ bí ìhun yá Markazi, irọ́ ni, ìfi Markazi jẹun.
La ilaha illallah.
Ah, lákòó kẹ́yìn kan sọ pé mi yẹ ṣe Markazi, kí ló wá pè? Kí ló pè mí? Wọ́n laqad yakfika ta'limi mu'allimi, wọ́n laqad kafaka mu'allimi ta'limi.
Walaqad kafaka mu'allimi ta'limi.
Mọ́mù sábì yìí ló wí báwọn ni, wọ́n laqad kafaka mu'allimi ta'limi, ọwọ́n bèèrè pé ní tàlàfà mi, bí tí ń kọ́ mọ́ kí yìí náà kò tó ọkọ̀ tí bẹ́ẹ̀ mọ́ pé tàlàfà mi. Má wò, má wò bá náà, má wò bá náà. Bọ́ bá ti rí mi bí tí ń ṣe yìí náà, ó ti mọ manhaju tani, manhaju tani tí ò ní nìfàkùnú. Gbogbo bí nǹkan bá fẹ́ rú, bá bá fẹ́ rú, bàbá Sheikh Adam rahmatullahi kana min rijal al-islah, nínú àwọn àgbà túlùṣe ni wọ́n wá.
Àmín.
Nítumọ̀ sí gbogbo àwa ọmọ kéwú wọn àbí gbogbo àwa tá a jọ mọ wọn ní àfarabí, àwa àfi àtọ̀bí àti àfitọ́bí, a gbọ́dọ̀ wà ní rijal al-islah.
Ya qawmana udu ila wasatiyyati sunniyati la taqala bi firyati.
Wọ́n ti ẹ̀ká nínú ni o, Ìsìláàmù yìí kí la ló ń pè wá ummatan wasata, ummatan wasata. Dínú náà Ìsìláàmù dínú wasati, laysa minhu man yurada shatati.
Laysa minhu man yurada shatati. Dinuna al-islamu dinu wasati la yura.
Laysa minhu ma yura
شططي. ليس منه ما يرى شططي.
Dínú náà ìsìlámù, ẹ̀sìn wa tí jẹ́ ìsìlámù yìí, dínú wasati, ẹ̀sìn tó dúó dání bainal ìfúrátì wa tẹfúrítì. Ìsìlámù yóò fàyè gba àṣejù, bẹ́ẹ̀ náà ni kò yọ́nú sí àṣetò, kò gba àlìfúrátù wọlé tí ń jẹ́ àṣejù, kò dẹ̀ yọ́nú sí àtẹ̀fúrítù tí ń jẹ́ àṣetò.
دين وسطي.
Ẹ̀sìn tó balance ní Islam. Ajẹ́pẹ́ lè ìsàmínú àní kà sínú ẹlẹ́sìn Islam.
من يرى شططي.
Ẹni tó bá jẹ́ pé alágbèrè ni, alágbèrè, alágbèrè ni ẹni tí ń dá sí tí kọkàn. Bọ́ bá tẹ̀ wá fẹ́ dá sí tí ọkàn ọ́ torí pọ́ fẹ́ bàjẹ́, kó sì gbìyànjú kó tún sí, kó tún ṣe ó ní ajẹ́kọ̀ọ̀kan ọ̀nà.
فتول عنهم.
Fatawalla anhum, kájúkò lára wọn.
فما أنت بملوم.
Bọ́ bá kájúkò lọ́dọ̀ àwọn ẹni ìbàjẹ́, tó fèsì, tó gbọ́ bí ẹni pọ́ ọ̀gbọ́, tó fi rírí sí bí aláìrí, fama anta bí malumi, béèyàn bá ń bú ọ ọ̀tọ́ sẹ̀rẹ̀ ìbú lọ́dọ̀ àwọ̀ lọ. Fama anta bí malumi, àà ẹnìkan ò ní bú ọ kọ́ fa ahọ́n rẹ̀ bú ọ, kọ́kàn rẹ̀ má máa jà níyàn pé ní sósì dábò ti bùn, sósì dábò ti bùn.
وذكر فإن الذكرى تنفع المؤمنين.
Fadhakir, ṣèrántí fáyé. Èyí dáa sọ yìí tazkiru ni wà zikira, fáyínà zikira, orí ìrántí tanfa'ul mu'minina, àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ni yóò máa wúlò fún. Ẹlòmí ń bẹ yìí tá wíhun nísìn, gbogbo tá wíhun yẹn lágbàjá wọn sọ pé ní mùdínú wọn bá yín nímọ̀ràn lórí Ọlọ́run ọgbà ṣàánú rẹ̀ sí.
فإن الذكرى تنفع المؤمنين.
Ṣebí àná Mahama
صلى الله عليه وسلم.
Lọ́kànú sàábẹ́ ń ka àdébì ní ka Kùránì fún mi. Wọ́n sọ bá níbi awa lasta alladhi unzila alayhi, awa lasta alladhi unzila alayhi, Kùránì tó ní ká fún ọ ṣebí wọ́n lọ́lọ́ fẹ́ràn.
صلى الله عليه وسلم.
Ìwọ náà ló sì kọ́ wa, ìwọ náà làáfà wa, bó ṣe tó wá ní kí n tó kà fún ọ. Àníbi ní òhìbọ̀ ní àsìmá àwọn mi gbèrè, wọ́n fẹ́ kí n kémi náà gbọ́ látẹnu ẹlòmíì.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni tí bá máa ń sọ tí ọ̀fẹ́ gbọ́ ọjọ́ ànábì nù.
فإن الذكرى تنفع المؤمنين.
Kọ́ tiẹ̀ plé rẹ̀ tí kí bàbá mòdúró ọgbọ́, wọ́n mọ̀ pé ní ẹni tí ń sọ̀rọ̀ yìí ó dá wọn mọ̀ pé mùmìnì làwọn lójọ́ bá wọn sọ.
فإن الذكرى تنفع المؤمنين.
Kọ́ tiẹ̀ plé rẹ̀ fún bàbá mufti, wọ́n mọ̀ pé ẹni tí ń bá wọn sọ̀rọ̀ yìí ó mọ̀ pé mùmìnì làwọn lójọ́ bá wọn sọ.
فإن الذكرى تنفع المؤمنين.
Zikira, zikira, ìrántí, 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 ìrántí tó rí òun ni ìránnilétí pé ọlọ́mọ fẹ́ báyìí, àwọn tó jẹ́ mùmìnì ni ó wúlò fún, mùmìnì ni ó wúlò fún. Ẹni tí è ṣe mùmìnì, gbogbo tí a wí kò ní múràn tí ń bẹ̀, yóò lọ fa kíní kan yọ, ó lè kọ́ọ̀tì kíní kan. Ṣé mo wá sọ fún ọ pé mi ṣe èèyàn?
الله.
Èèyàn lèmi náà, ùsíbù wá òkùtíwù, èèyàn lèmi náà, èèyàn ni mí, ùsíbù wà òkùtíwù. Mo lè sọ̀rọ̀ míì kó ṣe rẹ́gí, mo sì lè sọ̀rọ̀ míì kọ́tà sí ara wọn. Èyí tó bá ti rí pé ní kò ṣe rẹ́gí ọ̀tà ṣe nà bí ní àtànábàwù pèmí lákèsí ẹ̀yìn gbà wọlé. Àmọ́ fífìrádì ni o, dámi pè ní o, láfílì jàmáà o, mọ́ bò fẹ́ sẹ́rí Facebook kò sọpọ̀ fẹ́ pèmí ní ẹ̀tọ́ sọ yóò dá káì má sọ bá wọn, pèmí ni, pèmí, pèmí, ìgbọ̀ ìgbọ̀ ìsàtúnṣe. Fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin.
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́ni àti èèyàn àtàlìjọ̀nú nítorí kíní kan dá kó wá tí kì bá ṣe pé nítorí ìbádà.
إلا ليعبدوني.
Fúnra mi mo ní ẹ wá sí mi ni.
إلا ليعبدوني.
Pọ́pọ́sì mẹ́ta Ọlọ́run torí ẹ̀ dá wa kalẹ̀ sí níbi ayé. Ó dá wa lódìdí káwá sí wọn, ó sì dá wa li ta'mir al-ardi, ó dá wa li ibadati Allahi káwá sí Ọlọ́run ọba Allah, ó sì dá wa li ta'mir al-ardi káwá lólẹ̀ yìí lọ́nà tó dáa. Ó ní kíyàn ní tó fi lẹ̀ sí kí lè ọmọ kù mọ́ lọ́wọ́. Ó sì dá wa Lẹ́lẹ́kẹta, ìkẹlẹ́kẹta lè listikhlafihi ala al-ard, káwá jẹ́ khalifa wọn, káwá mójútó lẹ̀. Mustakhlafuna ni wá, àfúnsọ́ wa àgbọ̀dọ̀ máa ṣe bí olóhun. Àfúnsọ́ ni wá o. Gbogbo tá a bá jẹ́, gbogbo tá a bá dà, àwa la pilẹ̀ ń tá a jẹ́, àwa kọ́ la pilẹ̀ ń tá a jẹ́. Gbogbo èèyàn yẹn àfúnsọ́ la jẹ́. Ta ni wàá fi sọ wa? Ọlọ́run ni o.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́run ní àtẹ̀yàn lódìdí àtàlìjànú yányá, Olúwa ní mi torí kíní kàdá àwọn àti kì bá ṣe pé nítorí ká lè wá sí mi. Ọlọ́run ní, Ọlọ́run ní ká wá sí òun lòun torí ẹ̀dá wa. Àti oúnjẹ tá ń jẹ, ká máa jẹ́ torí pa fẹ́ fi sin lọ́hun, ká máa mú mi nítorí pa fẹ́ sin lọ́hun, ká wọṣọ nítorí pa fẹ́ sin lọ́hun, bá a bá kọ́lé, ká kọ́lé torí pa fẹ́ sin lọ́hun, bàbá fẹ́ níyàwó, ká níyàwó torí pa fẹ́ fi sin lọ́hun, bàbá bímọ, ká bímọ nítorí pa fẹ́ fi sin lọ́hun. Gbogbo téèyàn bá ní tí ọba ti ládìyẹ kó fẹ́ fi sin lọ́hun ní pánságì.
ما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́ni tí mo torí ẹ̀dá, pọ́pọ́sì tó torí ẹ̀dá wa ní ká wá sí. Ẹlòmí ọ̀wá rán tọ́lọ̀ nítorí ẹ̀ ní ọwá rán má. Ó lálàsí àsìkò rẹ̀, ó lálàsí ìsẹ̀mí rẹ̀, ó lálàsí ọjọ́ eré rẹ̀, ó lálàsí kọ́dà. Ẹlòmí lálàsí owó ẹ̀, ó lálàsí mímọ́ rẹ̀ síbi tí ò ní láyé jìdí lahu khairan, tí ò ní bí orí fún. Ọlọ́ni àtorí ìyẹn dáyín, àtorí ìyẹn dáyín, àtorí gbogbo àwọn àròyé òun, àwọn àròyé òun, àtorí ẹ̀dá yín o. Níta àtorí ẹ̀dá yín lè mójútó.
ما أريد منهم من رزق.
Ọlọ́ni ìrètí kẹ́nìkan kan náwó fún mi. Ẹlòmí ń bẹ, gbogbo gbèsè ayé rẹ̀, arzikí náà ni, arzikí, arzikí, arzikí. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ mí náà fẹ́ ṣe gbá, mo fẹ́ lo aṣọ gbà, mo fẹ́ lo fóònù gbà. Ọlọ́ni à má uridu minhum min rizqi. Ọlọ́ni arzikí kẹ́ kó ọrọ̀ jọ láyé kọ́ ní ìrètí lára yín. Ẹni ó bá ní ọrọ̀ tọ́pọ̀ láàrin yín, òun kọ́ ló sùn eré rẹ̀.
ما أريد منهم من رزق.
Èèyàn lówó kò lówó, kò sọ ọ́ délé ire, kò dẹ̀ sọ ọ́ délé ibú.
ما أريد منهم من رزق.
Olóríire ń lówó, eléri ibú ń lówó.
ما أريد منهم من رزق.
Olóríire ń tòsí, olórí ibú ń tòsí.
ما أريد منهم من رزق.
Ọlọ́ni mi ò retí owó lọ́dọ̀ yín pé máa náwó fún mi o. Ara ò ìrètí ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, ń tí ìrètí lọ́dọ̀ yín kọ́ wọn, ń tí ìrètí lọ́dọ̀ yín pé ẹ̀sìn mi. Uridu minhum an yut'imuni.
وما أريد أن يطعمون وما أريد أن يطعمون.
Ìsì ìrètí lọ́dọ̀ wọn an yut'imuni pé bàbá dáná tán tó jiná kábọ̀ mi jẹ, bàbá dáná èyí tán fẹnu jẹ kábọ̀ mi jẹ, bàbá dáná ọlá tọ́lá àwọn bá jiná ìní kábọ̀ mi jẹ, bàbá dáná iyì tó jiná tán ìní kábọ̀ mi jẹ, tá bá dáná kò tá dáná agbára tó jiná tán ọlọ́lé mi ní jẹ́ ń bẹ́ẹ̀, ìní tí fi ṣe, ìní tí fi ṣe, ìní tí fi ṣe, ìtí mo nídìí lọ́dọ̀ yìí ní bẹ́ẹ̀ sìn mí.
إن الله هو الرزاق.
Torí kílẹ̀ fún mi, kílẹ̀ fẹ́ ná fún mi? Èmi ni Rọ̀zákù, èmi ní ná fún gbogbo yín.
هو الرزاق.
Ẹni tó lówó, èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó nípò, èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó lágbára, èmi Ọlọ́run ni mo fún.
إن الله هو الرزاق.
Ẹni ó lóókọ láyé, rísíkù ní kéèyàn olóókọ, Ọlọ́run èmi mo fún.
إن الله هو الرزاق.
Lára rísíkù náà ni làákàyè. Ẹni ó ní làákàyè inú yín, èmi mo fún.
هو الرزاق.
Àlàáfíà tó ní òní rísíkù lòun náà. Ẹni ó lálàáfíà nù yín, èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó jẹjà, kéèyàn ó jẹjà, rísíkù ni. Ẹni ó jẹjà nù yín, èmi mo fún.
هو الرزاق.
Gbogbo tó ń pè ní níná níná, kéèyàn máa sọ pé ní mo ti ní nǹkan báyìí, mo lè ná fáyé, Ọlọ́run èmi ní ń fún yín fa.
هو الرزاق ذو القوة المتين.
Zuliku wati, alágbára wa ni. Zuliku wati, alágbára ni. Alimatinu, tí agbára rẹ̀ sì nípa, agbára rẹ̀ strong, kò ṣe kọlù. Ọlọ́run ní bí mo ti jẹ́nu o. Gbẹ̀yìn bá sọ pé òun jẹ́ gbogbo ẹni tí sọ pé òun lówó láyé, ẹ lè béèrè pé sọ lágbára. Gbogbo olówó máa ń fara ti alágbára ni. Bí èbá ṣe pé ní fara ti alágbára, kí ní gba securities?
إن الله هو الرزاق ذو القوة.
Ọlọ́run èmi Ọlọ́run Rọ̀zákù ni mí, èmi a máa fún yẹn, kò sẹ́ni tí ì lè fún ìsìn ní security, torí pé mo tó ara mi sọ. Alágbára ni mí, alágbára ni mí. Bá Amẹ́ríkà àti Israẹli bá lágbára ni, kí ni wọ́n jọ ìpapọ̀ sí tí wọ́n jalẹ̀ ẹ̀kọ́ kan?
الله أكبر.
Kí ni wọ́n kí ni bàbá lágbára ni, kí ni wọ́n lè sún, kí ni wọ́n lè mú ilé ti àwọn ẹni ẹlẹ́ni sí tí wọ́n gbà kẹ́nìkan kan múlé tàwọn?
Allahu akbar.
Bẹ́yàn jìnà bọ́ jìnà sọ́lọ́n, bọ́ súnmọ́ lọ́n lọ́dọ̀ ara rẹ̀, ìwọ ló pín sí méjì tòsí Ọlọ́run láwà huwa aqrabu ilaykum min hablil warid. Bẹ́yàn ẹni tó jìnà sọ́lọ́n lójú ara rẹ̀ àti ẹni tó súnmọ́ lọ́n lójú ara rẹ̀ ní àtòsí mi lẹ́wà. Kí ló dé táwọn ń gbà tí wọ́n ń sagbára káwọn olè ráwọn èèyàn súnmọ́ ká súnmọ́ lùkó wa? Tí kí ló dé tí wọ́n jẹ́ kẹ́nìkan kan súnmọ́ lu àwọn? Wọ́n mọ̀ pé ní àwọn ń pèrè àwọn alágbára wa ni àwọn sì màtínú.
Allah.
Ọwọ́ wọn yé wọ́n ń pèrè àwọn ní giant ni, wọ́n strong.
Allahu akbar.
Wọ́n strong, wọ́n wà ní gbọ̀n wọn, àmọ́ wọn káwọn strong, bàbá strong ní ẹ̀kọ́ ẹ̀kí nǹkan kó ṣe wọn.
Inna Allaha huwa razzaqu dhul quwwatil matin.
Olúwa ní alágbára ni mí, alimatinu, alágbára ni mí tí ìjálágbára mi sì ó sì nípa. Ẹni bá fún ní owó ni mo fún, ẹni bá fún lọ́lá ni mo fún, ẹni bá fún lágbára ni mo fún.
فإن للذين ظلموا ذنوبا مثل ذنوب أصحابهم فلا يستعجلون.
Ọ̀rọ̀ ní fa inna lilladhina zalamu dhanuban, dájúdájú yó máa jẹ́ ti àwọn tí wọ́n ṣàbòsí, tí wọ́n ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, àwọn tí wọ́n ṣèkà, alladhina yad'una al-huquqa fi ghairi mahalliha, àwọn tí wọ́n gbé ẹ̀tọ́ síbi tí ìsáyé, yamdahuna al-mazmuma wa yazumuna al-mamduha, àwọn tí wọ́n máa bú ẹni tó yẹ kí wọ́n yìn, wọ́n sì máa yìn ẹni tó yẹ kí wọ́n bú. Ọlọ́run láwọn wọn ní ń bẹ fún wọn zanuba ń pèlìyà.
ذنوبا.
Zanuba pèlì ní jẹ́ zanubu, ọjẹ́ pèlìyà, pèlì ní jẹ́ zanubu, ọ̀nà ni àdẹ́lù azimatu mamlu'atu bilma, ní tí ń jẹ́ zanubu nù, zanubu pèlì. Ọlọ́ni àwọn tí wọ́n sàbò sí wọn yẹn, wọ́n jẹ́ pèlìyà lọ́dọ̀ Ọlọ́run.
ذنوبا مثل ذنوب أصحابهم.
Àti wọ́n ní Ọlọ́run ní ó ṣe kí ni wọ́n jẹ́ pèlìyà, zanuba àdẹ́lù ní jẹ́ pèlì, ní jẹ́ zanubu pèlìyà. Ọlọ́ni yóò máa jẹ wọ́n o, zanuba ń pèlìyà.
مثل ذنوب أصحابهم.
Irú pèlìyà táwọn ọmọlẹ́yìn wọn jẹ làwọn náà jẹ. Irú pèlìyà táwọn ọmọlẹ́yìn wọn jẹ làwọn náà jẹ. Gbogbo àwọn tán tẹ̀lé wọn, àtijọ́ tí yà bá dé fún gbogbo ẹni tí ń tẹ̀lé rọ, tí ń tẹ̀lé àbòsí, níjọ́ tọ́lọ̀ máa fi ní máa fi yà jẹ ní ọ̀dà alẹ̀ ẹjọ́ ikú ọ̀ ìlẹ́jọ́ jẹ. Ọkọ̀ sí kò sọ́gà àtọmọṣẹ́ o pé ní ọ̀gá lòun ẹ̀nà díẹ̀ ní ọmọ sẹ́lẹ̀ léyìí ẹ̀nà ń púpọ̀ ọ̀nà ara o, ẹjọ́ jẹ́ bákan náà ni. Ìyá yóò fúlù, ìyá tẹ́ jẹ fúlù, ìyá ní gbogbo yóò jẹ.
فلا يستعجلون.
Fala yasta'jiluni, ọlọ́ni ká má kájú béèrè lọ́dọ̀ èmi, ká má kájú béèrè rẹ̀. Onígbà onígbà bọ́lọ́wọ́ bá kíyàn kúṣẹ́ onígbà, bí ó bá fìyà jẹyàn onígbà.
فلا يستعجلون.
Ọlọ́ni ká má kájú, ká má kàmí lójú o, ká má kàmí lójú o, ká má kàmí lójú o. Ìgbà àsìkò ní gbogbo nǹkan ìmí Ọlọ́run, gbogbo tọ́lọ̀ máa ń ṣe pẹ̀lú ìgbà rẹ̀ àti kíni o àtàsìkò rẹ̀ ni. Fala yasta'jiluni, ká má kàmí lójú, wọ́n jẹ́yà, wọ́n jẹ́yà o. Láfi sọ fún pé ní kò di àbòsí, kò di àbòsí, kò di ọ̀tẹ̀, kò di kí nǹkan bàjẹ́. Kí ló fẹ́ gbà níbi kó bàjẹ́? Kí ló fẹ́ gbà níbi kó túká? Kí ló ńláyà? Ọ̀láyà púpọ̀, ọ̀láyà o, ọ̀láyà o. Sóòsì mọ̀ pé ẹni tẹ́nìkan ò lè mú, Ọlọ́run lè mú.
فإن للذين ظلموا ذنوبا مثل ذنوب أصحابهم فلا يستعجلوني فلا يستعجلون.
Ọlọ́ni ká má kàmí lójú o, ká má kàmí lójú o, ká má kàmí lójú o, ó ní time. Sórí àìtí yọ sí ọ, tọ́lọ́mù tí yọ sí ọ, ó ní time ni o. La'allaka tatubu, bọ́yọ̀ jáwọ́ bí gbogbo jágbàjàgbà wọn, bọ́yọ̀ jáwọ́ bí àbòsí, ọ jáwọ́ bí erékeré tó ń sá, ọ jáwọ́ kó bí ìrìnkúrìn tó ń rìn, ọ jáwọ́ kó bí ìlòkulò tó ń lò, ọ jáwọ́ kó bí ìṣekúṣe tó ń ṣe. Ọlọ́run bá fi ń fi ọ́ lẹ̀ o. Ọlọ́run ni wa má kàmí lójú o, ẹ má kàmí lójú o, ẹ sọ fún wa ká má kàmí lójú o, torí pé mo lá. Ọlọ́run ní àgbákò ṣe àwọn àkàkùnmá alladhina kafaru, àwọn tọ́lọ̀ ń sọre fún tí wọ́n dúpẹ́.
للذين كفروا.
Àwọn tẹ́ ìdá Ọlọ́run sọre fún tí wọ́n dúpẹ́.
للذين كفروا.
Ní máa ń tì mí lójú, a máa kàmí láyà kéèyàn sọre fún mi, kí wọ́n padà rí kíní kan tí ìfẹ́ lára rẹ̀, àrọ́ ma ojú ọmọ wa tì mí pé ah ah ah, Kò sì wá sí bájá ti sórí fún wa rí.
للذين كفروا.
Alìmúrúà ìjọmọlúàbí ọmọ sọ fún pé ní bó bá sa ìdá lónìí sí mi sí bó ti ṣe dáadáa sí mi rí.
فويل للذين كفروا.
Ẹnì kí dá tán, kò sí adára má kù síbì kan, kò sí adára má kù síbì kan o. Àìtí sọ pé ibi tó kù sí rèé, àwọn tí wọ́n rí bí ó kù sí, wọ́n fẹ́ràn rẹ̀ ni, wọ́n fẹ́ràn rẹ̀ ni o, tàbí kẹsì máa bẹ̀rù aburú ọwọ́ rẹ̀. Sharru nasi man taraka unnasu ittiqa sharrihi. Aláburú òun náà, ẹni àwọn èèyàn wọ́n para kẹ́ẹ́bẹ̀. Ẹ má sọ fún pé ní kódà o, ẹ má sọ pé bí tí ń rìn yìí kò ní dáa, bí tí ń gbé yìí kò gbé dáa, tó níwọ̀n pé báwọn bá fi lè sọ ọ́ fún aburú bẹ lọ́wọ́ rẹ̀, bóyá aburú tọwọ́ àbáburú ta, wọ́n mọ̀ kí ń bẹ lọ́wọ́ ẹ̀, yọjọ́ ọmọ bó ti jẹ́. Anábì ní ẹ̀ sharru nasi inda Allah yawm al-qiyamah, ẹni ó jẹ́ aláburú jù lọ́dọ̀ Ọlọ́run tó bá dìjọ́ àgbéǹde, tọ́lọ́wọ́ fi hàn ayé pé ní aláburú yányán ni, man taraka an-nas, òun lẹni táwọn yẹn bá kẹ́ẹ̀bẹ̀ tí kọ́ aṣọ́rẹ̀ nítorí ìbẹ̀rù aburú ọwọ́ rẹ̀. Sórí tó bá ti dì báhùn, tó bá ti dì báhùn, ọba gbìyànjú kò fò ní ronúpìwàdà, ronúpìwàdà, wàláyì wàláyì, bẹ́ẹ̀ nìkan ò bí Ọlọ́run bí ọ.
فويل للذين كفروا.
Ọlọ́run ní ẹgbẹ́ ìbínú Ọlọ́run, òfò látọ̀dọ̀ Ọlọ́run, ìparun látọ̀dọ̀ Ọlọ́run yóò máa jẹ́ àwọn tí wọ́n ya bùtùlù aláìmoore, àwọn bùtùgbẹ́ bùtùbùtù tí wọ́n ń ṣoore fún tí wọ́n dúpẹ́, tọ́lọ́ ń ṣoore fún tí wọ́n dúpẹ́. Yóò lè tó ní máa dúpẹ́ fẹ́ni Ọlọ́run bá gbé oore rẹ̀ tó gbé gba ọ̀dọ̀ oore rẹ̀ tó gbé gbọ̀dọ̀ rẹ̀. Owó ọmọ kí ni máa lam yashkuri nasa, ẹni tí àwọn èèyàn ṣoore fún tí ò dúpẹ́, lam yashkuri Allah, Ọlọ́run tó gbé oore òní gbọ̀dọ̀ wọn ni ò dúpẹ́ fún. Ìsọfọ́kọ́lọ́run ọmọ sínú, Ọlọ́run ọmọ sínú, ó sì lè gbé oore òun gba ibi ó gbé gbà wọn.
فويل للذين كفروا من يومهم الذي يوعدون.
Ọlọ́run ní ẹgbẹ́ yọmọ bá wọn ní yawmihim, ọjọ́ wọn tí alladhi yu'aduna tábà wọn sàdéhùn mí bẹ̀ wọn ní zarfiyya ni bí mana fi ẹgbẹ́ wọn ti wá nù suratu Jumu'ah kọ́, wa iza nudiya lis-salati min yawmil jumu'ati, bí mana fi yawmil jumu'ati. Ina ma'ani min wọn ni kuma an tu'addiya ma'ana zarf, bima mutu ma zarf wa ngba min yawmihim alladhi yu'aduna.
من يومهم الذي يوعدون، من يومهم الذي يوعدون.
وويل للذين كفروا من يومهم الذي يوعدون. فويل للذين كفروا من
يومهم الذي يوعدون.
Ọlọ́ni ẹgbẹ́ àtàgbákò, ìyà ó jẹ àwọn tí wọ́n ya bùtùlù aláìmoore wọn, aláìdúpẹ́ fọ́lọ́run tó ṣoore fún wọn, ìjọ ni yóò jẹ wọn. Ọlọ́ni ó dọjọ́ tá a bá wọn sàdéhùn, ọjọ́ tá a bá wọn sàdéhùn ni wọ́n jẹ ìyà. Gbogbo tá bá ń jẹ láyé nísìnyí láwọn alábòsí, wọn ì tí jìyà o, wọn ì tí jìyà, wọ́n ṣe rìásá àyà lọ́wọ́ ni. Bálábòsí bá fọ́ lójú, tálábòsí tún di létí, tálábòsí tún lọ láhán, tó tọrọ lápá tọrọ lẹ́sẹ̀, tí ò rí gbẹ́yà mọ́, tí ò rí tọ̀tọ̀ mọ́, kì tí jìyà. Ọgbọ́n mi kì tí jẹyà o, èyí ò ṣe ìyà fálábòsí, ń ṣe rìásà lọ́wọ́ ni, èjìyà. Ọlọ́ni à ó dijọ́ tá a bá wọn sàdéhùn kó tó mọ ìyà tí ó jẹ alábòsí. Ọmọ zulumu téèyàn sí fọ́lọ́ ni zulumu tọ̀dọ̀ Ọlọ́run, òun náà ni àrùn yushraka bihi, kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, wọ́n lẹ́dí khalaqaka, ọba tẹ́kùn lọ́dà ọ wá ṣẹbọ pẹ̀lú ẹ̀, ọ ṣàbòsí. Inna zulma, inna shirka la zulmun azim. Ẹbọ gẹ́gẹ́ làbòsí ńlá. Zulimu ọmọ zulimu tó ṣe fún súnà ní Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ni gbogbo tó gbọ́, gbogbo tó rí pé bá nẹ́bi ti ní àṣírí ọ̀wọ́n ni no ọba tiẹ̀ mú, ó sì tiẹ̀ lọ́tọ̀ ní ó ṣàbòsí fún súnà nẹ́bi.
Sallallahu alayhi wa sallam.
Àbòsí tó ṣe fún àwọn àfá, àwọn àfá ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú mímọ̀, ìwọ́n lọ gbéfẹ̀ẹ́ ló jẹ́ wá wá ní òun bíbi ti dá tèmi nù, bíbi ti dá tèmi nù. Àfá làwọn tó sọ̀rọ̀, àfá lèmi náà, àfá àtani àti tani. Sọ̀rọ̀ pé bí tọ̀dọ̀ wa tó dàrú ni tẹ́mọ̀ kí babaláwo láàfá, bẹ́ẹ̀ kọ́ nípa ọ̀dà lọ́dọ̀ wa ni. Kọ́dà ní Nàìjíríà yìí, àwọn àyè tí wọ́n ti máa yàtọ̀ ń bẹ.
Ọ̀dá yẹn lọ́tọ̀ nílẹ̀ Haúsá, kódà ọ̀dá yẹn náà lọ́tọ̀ ńlọrin. Bọ́rọ̀ ẹ̀pà àwọn àfáà wa tó bá délé, bẹ́ni tí ìsá àfáà bá yọjú, ara lọ́dọ̀ sọ pé ní padà sílé ìsara wa.